Mo kí gbogbo ẹni tó bá wo ètò mi, mo dẹ̀ kí ẹni tó bá padà wò ó. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lómìnira jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Ẹ mo ṣe àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ rí title ètò mi, mi ní pẹ́. Saheed Shittu, o ní láti stop syncretism. O gbọ́dọ̀ stop syncretism, yes. O ò lè máa lo orúkọ táwọn alálẹ̀, àwọn òrìṣà ló ní orúkọ yẹn. Orúkọ Ọlọ́run tó ń sọ yẹn, òrìṣà ló ń pè é, kò ń ṣe Lárúbáwá mẹ́n. O ò lè wá máa fi orúkọ tí wọ́n create kó máa fi attack wọn. Àwọn òrìṣà, àwọn náà create orúkọ tó ń jẹ́ Ọlọ́run.
Program kìíní yẹn sínú brain àwọn èèyàn.
Kì í ṣe èdè Lárúbáwá.
Ṣé àwọn pé ṣe nìyẹn?
Mo wà lórí program ẹ, o block mi.
O ní ní party èèyàn.
Mo block ẹ, ṣe understand nísìnyí?
Ẹ bá wọlé o.
Mo wà lórí program ẹ.
Quick money.
If you want to do quick money without human blood, follow me.
Ọ̀yà adé follow ẹ like.
Ohun tó o nílò
Ẹ láì kẹ máa ba kíní, kẹ máa ba tradition yàn jẹ́. Mo try láti block ẹ, mo try láti correct ẹ.
Ọ̀lẹ̀lẹ̀ ilé.
Mo correct ẹ lórí Save Your Soul.
Iyọ̀.
Iyọ̀.
Ìyẹ̀rì òṣùn.
Ìyẹ̀rì òfun.
Farabalẹ̀ wí òkété yẹn kọ́ mọ́.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ pín ìfáwà disturb. Ó ń ṣe live program, mo dẹ̀ wá sórí program ẹ, mo ń sọ fún ẹ, ó ń ṣe live program báwa wúrẹ́là. Mo dẹ̀ wá sórí program ẹ, mo sọ fún ẹ pé that name Ọlọ́run, wọ́n ò ṣe prove torúkọ ẹ ti wá. Ṣọ́ wá nu Kòránì tó ń sọ ni? Àwọn ọmọ olóró pò ń jọ̀run sórí gbogbo irọ́ tẹ̀yìn àáfàá ń pa. That day is over. Irọ́ tẹ̀ ń pa, you cannot use our own. Ẹ lè máa fi nǹkan tí sẹ́wọ̀n bàbá wa ṣe kẹ́ máa fi gbé Allah. Muhammed mọ Ọlọ́run ni? Muhammed dárúkọ Ọlọ́run rí? Àbọ̀ sọ fún ẹ pé wọ́n máa ń kiss Olódùmarè ní Kaaba? Wọ́n sọ fún ẹ pé wọ́n ń kiss Olódùmarè ní òkúta ni? Àwọn alálẹ̀ wa, àwọn ni òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ń ṣe òjíṣẹ́ Allah. Yes, orúkọ wọn ló ń jẹ́ ọ̀run, ibi tí wọ́n ń gbé ló ń jẹ́ ọ̀run. So tẹ́yìn mùsùlùmí, tẹ́ bá fẹ́ lo, tẹ́ bá fẹ́ preach, come to our land and say your foreign God is against our tradition. Kì í ṣe Ọlọ́run tó rán àwọn irúnmọlẹ̀ níṣẹ́, irinwó ọ̀run tó mọlẹ̀ lórúkọ wọn. Àwọn ló kọ́ orúkọ yẹn torí mò ń comment, o block mi. Ó ní o rí fèsì ẹni tó sọ̀rọ̀. Ó ní mo ṣe gbójú mi síta, èmi ni mo sọ̀rọ̀, èmi ni mo comment sórí page ẹ ipe ṣé Muhammed ló introduce Ọlọ́run sí wa? Muhammed mọ oríkì Ọlọ́run ni? Ẹ sọ pé ẹ kàwé, ẹ lẹ expose. Wọ́n ní Allah the most gracious, ẹ ní Àjọkẹ́ Àṣàkẹ́. Báwo ni? Ta ló sọ Allah ní Àjọkẹ́? Ta ló sọ láṣàkẹ́? Ifá ni wọ́n ń pè ní awo Àjíkẹ́, awo Àjíkẹ́. Báwo lẹ ṣe máa jí gbogbo iṣẹ́ tọ́rùnmìlà ṣe tẹ̀ fi ń gbé Allah ga? Àwọn Lárúbáwá pe Allah ní Àjọkẹ́ àbí wọ́n pe láṣàkẹ́? Ṣé orúkọ ìbílẹ̀, ṣé orúkọ ìbílẹ̀ Lárúbáwá ní Àjọkẹ́ àbí Àṣàkẹ́? No. Ṣé orúkọ ìbílẹ̀ Lárúbáwá, ṣé òun ni Àjọkẹ́? Ṣé òun ni Àṣàkẹ́? Báwo ló ṣe bá Allah tán? A ò mọ Allah rí. Olódùmarè làwọn bàbá tí wá ń sìn. Àwọn Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́, àwọn dẹ̀ nìránṣẹ́ ẹ̀. Wọn àwọn dẹ̀ bá Muhammed ṣe rival. So why tẹ ṣe máa ṣe syncretism? Syncretism ló ń ṣe now. Syncretism ló jẹ́ kó máa pe Allah lọ́wọ́ lọ́gọ́gùn kò béèrè kan tó ń jẹ́ syncretism. Syncretism ló ń ṣe. Syncretism òun ni Allah ṣe dolódùmarè mẹ́n. Allah ò kì í ṣe Olódùmarè. Tó bá fẹ́ ṣe teaching ẹ, sọ fún wọn pé Allah ò ó against tradition wa. Nǹkan tọ́lọ́run create, òun ni àwa ń ṣe. So ẹ mọ̀ pé Ọlọ́run lẹ́ ń gbógun tì. Kì í ṣe kẹ́kẹ́ wá disguise kẹsàn Allah ní Ọlọ́run, kẹ́ wá máa fi gbógun tì ṣẹ̀ṣẹ̀ títí wa. Ẹ lè sọ Allah ní Ọlọ́run kẹ́ wá máa fi gbógun tì ṣẹ̀ṣẹ̀ tiwa náà. Ó kàwé, ló gbé lóyìnbó, ló expose, but tó wà bí ẹni tó jáde náà.
Kó máa wù sí, kó máa fún fún wèrè tí.
Ó mi ò fẹ́, mo mi ò ó gbé mi kúrò lórí program ẹ. Mo ṣe fún ẹ, mo lo another account ni mo fi rí ẹ yẹn pé mo kàn fẹ́ kó mọ̀ pé èmi tó gbé jáde lélẹ́yìí, èmi ló gbé jáde tó block mi. They call it syncretism.
When you call Allah Olódùmarè, you are doing syncretism, and that is the lie we have been told. Syncretism lẹ́ ń ṣe òun leléyìí. So o lè máa amalgamate, o lè máa amalgamate Allah mọ́ Olódùmarè, and we won't accept that. It's not allowed. Ó ní amalgamation attempted of different of technique, culture and school of thought. You can't do that. That is syncretism. Syncretism lẹ́yìn Muslim ń ṣe. You do syncretism and you are using your syncretism to destroy our tradition. Our tradition come directly from Olódùmarè. It's what Olódùmarè initiated. Ọlọ́run tàwọn bàbá tiwa ló ní ká máa bọ òrì, òun ló la òrìṣà. Bẹ́ẹ̀ ni, tó bá ń kí Olódùmarè, wọ́n á pè ní òrìṣà. Àwọn míì ń pè ní òòṣà, òrìṣà òkè, òrìṣà gbòdò. So Ọlọ́run títí yín yẹn is a strange God. Is a strange God in our own land. Allah ò kì í ṣe Olódùmarè, because a lè rí àwọn irúnmọlẹ̀ nínú ẹ̀. Àwọn irúnmọlẹ̀ gangan ló ń jẹ́ ọ̀run. Àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ ọ̀run. Abode wọn ló ń jẹ́ ọ̀run. So ó yàtọ̀ sálùjọ́ náà. So tó bá fẹ́ defend Islam ẹ, defend Islam ẹ according to the narration of Prophet Muhammad, not syncretism. Then number two, èdè ọ̀pẹ ló tún sọ. Do you know the language you speak? Èdè ọ̀pẹ ló ń fọ̀ náà. Kò yẹ kó má sọ èdè yẹn mọ́. Èdè Ifá ni, èdè tọ́rùnmìlà sọ, èdè àwọn òrìṣà tóun ṣépè fún yẹn, òun ni wọ́n ń sọ náà, tó fi ń condemn nǹkan tó ń ṣe náà. Why tó ṣe máa sọ èdè wọn? Why do you speak their language? Èdè ọ̀pẹ ni mò ń fọ̀ yìí. Èdè ọ̀pẹ náà fi ń kífá, èdè tó fi ń kífá ní gbogbo ayé leléyìí. So èdè ọ̀pẹ nìyẹn, èdè Ọ̀rúnmìlà nìyẹn. So Ọ̀rúnmìlà tó ń ṣépè fún, èdè títí ẹ̀ òun ló fi ń condemn ẹ̀. The name Ọlọ́run, àwọn orúmọlẹ̀, àwọn ló create orúkọ yẹn, kì í ṣe Muhammed. Mose kọ́ ló create ẹ̀, Muhammed, Ibrahim bàbá yín kọ́ ló create ẹ̀. So you use their work to condemn them. So that is what you are doing, syncretism. Muhammad did not create the name. Allah 99 names. Àwọn tó ní orúkọ, tó ní Olódùmarè, wọ́n fún ní orúkọ 14,000. Ó dẹ̀ iná ọmọ Ìjẹ̀bú ni ẹ́. Ó ní òun ṣe program, ó ní o fẹ́ àwọn, ó ní aláwo tó máa wá challenge. Aláwo nìwọ náà, torí pé òun ṣàwo Lárúbáwá. You follow another race. Awo is our own language. So fún wa ní proof, give us the proof pé Olódùmarè títí wa tó ní odù 16, òun ni Allah títí yín. Tá lè jí ògbé nínú Allah? Ẹ lè redefine Ọlọ́run fáwa now. That years of redefining Olódùmarè for us is over. Ta lè jí ògbè? Ta ni ọ̀sẹ́? Ta ni ọ̀fun méjì? Ta ni wòrì? Who are they in your nínú Quran? If you can't find them, that simply mean your Allah is not Olódùmarè. And so many flaw nínú religion tẹ́ ń pọ́nlé yìí, torí pé àwọn èèyàn kan ti ń dákẹ́ fún yín. A lot of flaw nínú religion tẹ́ ń pọ́nlé, tẹ́ sọ pé òun ní religion. So many flaw tẹ́ everybody rí nínú religion tẹ́ ń pọ́nlé now. So ẹ tọ́lọ́ Muhammed ti sọ fún yín pé ẹ má bu tiwọn kó má bàa bu titi yín now. So táwọn oníṣẹ̀ṣe bá dákẹ́, tẹ́ ń ta dọ̀tí sí wọn lára yẹn, omi pé wọ́n yàn dẹ̀. Àwa gan ò lè gbà kẹ́ bú àwọn bàbá tiwa mọ́. Bàbá tí yín Ibrahim, òun ṣebí nípasẹ̀ ní jàgídíjàgan ṣe dé gbogbo ayé lénìí. Gbogbo jàgídíjàgan, ìran ẹ̀ ní jàgídíjàgan ti wà náà. Àwọn bàbá tiwa ò lọ fipá fà tipátipá káwọn èèyàn kan wá gbẹ̀sìn náà. So tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nǹkan instruction tí Allah àti Muhammad fún yín, don't link it with our ìṣẹ̀ṣe anymore, because ọba ń pè é ní Ọlọ́run, òun try láti pa, òun pa irọ́ nìyẹn. Ó dẹ̀ ń link nǹkan tí ò link mọ́ ìṣẹ̀ṣe wa mọ́ ìṣẹ̀ṣe wa nìyẹn, because that name is from ilẹ̀ káàrọ̀ àjèrè, you know that. Àwọn orúnmọlẹ̀ ló ní èdè yẹn. Àwọn orúnmọlẹ̀ tó condemn yẹn, àwọn ló ní èdè tó ń sọ yẹn. Àwọn tó bá jẹ́ igi náà ń pè lọ́lọ́run wọn, ò ní right àti change ẹ̀.
You don't have the right to change it, because tó bá sọ pé Allah ni Ọlọ́run, ó ti sọ pé Allah ni igi. Tó bá jẹ́ òkúta làwọn ń pè lọ́lọ́run, o ò ní right, single right láti sọ pé òkúta yẹn ò ń ṣe Ọlọ́run, because tó bá ti pe Allah ní àwọn ló mọ̀ nǹkan ìkọ́ tó orúkọ tó wọ ẹni ló ń sọ ọmọ ẹ̀. O ò bá fún Allah ní nickname tó o dẹ̀ lè rí quality Allah nínú òkúta yẹn, á jẹ́ pé ìwọ gangan ló ń pe nǹkan tó mọ̀ lọ́lọ́run. Syncretism tí ẹ ṣe tí àwọn Muslim tó àwọn Fúlàní tó wá ṣe fún wa, that time is over. A ò ṣe syncretism mọ́. Ọlọ́run Ọlọ́run tó ń sọ yẹn, ìwọ lọ sí Kaaba kó lọ sọ pé ìbà Olódùmarè, tó bá ní yìnbọn fún, tó bá ní bọ́bọ́ wọn ní mú ẹ fún ṣíríkù. Àwọn Lárúbáwá gan máa sọ fún ẹ pé that name originate from Ifá. Ifá tó ń condemn yẹn, inú ibẹ̀ lórúkọ yẹn ti jáde. Fún mi ní ẹsẹ̀ Quran, give me that verse in Quran tó dárúkọ Ọlọ́run Olódùmarè pẹ̀lú ẹgbàágbèje. No, give us, give us, fún wa ní ẹsẹ̀ alukuran tó sọ pé ẹ̀yin mùsùlùmí gidi, ẹ má bínú, ṣe rí àwọn mùsùlùmí yìí, ó yẹ ká máa fún wọn lésì. Fún wa ní ẹsẹ̀ alukuran tó fún wa ní orúkọ Olódùmarè ẹgbàágbèje. Àwọn tó ṣiṣẹ́ yẹn nìyẹn. Iṣẹ́ tí àwọn Ọ̀ṣun ṣe, òun ló fi ń gbé àlága, ó dẹ̀ wá ń condemn àwọn Ọ̀ṣun yẹn ló ń pè ní scam. Àjọkẹ́ Àṣàkẹ́, it cannot be found. Ẹni ẹ kàwé, ẹni ẹ expose, you guys are exposed. Ẹ ríran o láwọn ògùn òpá ẹ, bàbá ńlá ẹ ni wọ́n. Wọ́n ní ọmọ ẹni ò kí ń burú káfẹ́kùn pàjẹ́. You have their DNA in them. Ṣé táwọn ọmọ tiẹ̀ tó bá bú ẹ, wọ́n yàtọ̀ sí Allah náà? Allah ló sọ pé ẹni tó bá rude tó nǹkan lọ pa. Kí ni reason? Bàbá ẹ, bàbá ńlá ẹ ni àwọn ògún. Tó bá parí iṣẹ́ nílé ayé, wọ́n pariwo ẹ padà fojú ríra wọn. So tó bá bú bàbá ẹ, bàbá ńlá ẹ náà wá pa ẹ. Tọmọ ẹni bá ṣu sí ni lára, wọn la máa fi kí náà sọ. Tí ọmọ ẹni bá ṣu sí ni lára, ẹ̀yọ́ máa fi ń rẹ́ra ni. Ìwọ ti rí ẹni tó pa ọmọ ẹ̀ rí torí pé ó yàgbẹ́ sí lára? Ibi tí wo ò ti láròjinlẹ̀ nìyẹn. Ẹ Ògún náà ni mo bú yẹn, kò pa mí. Tí ọmọ ẹni bá ṣu sí ni lára, o ti rí ẹni tó ẹni kí ẹyàn kan sọ pé àwọn ọmọ òun yàgbẹ́ sí òun lára ń sọ, ó dẹ̀ mọ́ ọmọ náà ó pa. Kí náà pa bàbá yẹn? O ò dẹ̀ láyà, o ò lè bú bàbá oníbàbá tó ló fi ṣe bàbá. Tó bá dán yẹn wò, you know, ìwọ náà mọ penalty ẹ̀. So tẹ bá fẹ́ ṣe kinní yín, tẹ bá fẹ́ ṣe kinní yín, ẹ má lo tradition mọ́, dẹ má sọ èdè ọ̀pẹ yẹn mọ́. Èdè Ifá ló ń sọ, o tún kí Ifá. Èdè Ọ̀rúnmìlà ni, èdè tọ́rúnmìlà fi ń kí Ifá nìyẹn. O ò lè máa fi Ifá kó máa fi bá Ifá jẹ́. Èdè tí mo sọ yẹn, èdè ọ̀pẹ ni, èdè ọ̀pẹ ló ń jẹ́. Òyìnbó ló sọ lédè Yorùbá, torí èdè tó fi ń kífá nìyẹn. Òun náà fi ń kífá nífẹ̀ẹ́, òun náà fi ń kífá lọ́yọ̀ọ́, òun náà fi ń fi ká lóńdó, ní gbogbo káàkiri àgbáyé, èdè tó fi ń kífá nìyẹn. So èdè àwọn rúmọlẹ̀, àwọn òrìṣà tó fẹ́ gbọ́rọ̀ wọn yẹn ló ń sọ. Àwọn dẹ̀ ló káyọ̀ orúkọ Ọlọ́run, àwọn ló create ẹ̀, àwọn ló mọ̀ túmọ̀ tó jẹ́. So fún ẹ láti wá máa sọ pé Allah ó give instruction, ó dárúkọ ṣáàlà, dárúkọ Ògún àbò dárúkọ Ṣàngó? Irọ́ tẹ̀ ń pa. 360 òrìṣà náà sí Kábà náà, 360. Gbogbo information wà ń ta o. 360 òrìṣà ni wọ́n sin sí Kábà o. Gbogbo ibi ère kọ̀ọ̀kan, ibi tó ń sin òrìṣà kọ̀ọ̀kan sí lọ́nà, fi ère kọ̀ọ̀kan ṣàpẹẹrẹ ẹ o. So tí ànábì wọn mọ̀ tó bá ó wó ère, ṣé ó wú gbogbo òrìṣà wọn yẹn jáde? Ṣé ó wú wọn jáde? No, Allah kì í ṣe òrìṣà. 360 degree ní Allah now. 360 ní 360 òrìṣà ló wà ní Kaaba. Allah represents sun. The highest degree of sun is 360. 360 ní. So 360 òrìṣà ló wà ní Kaaba. So 360 yẹn, nígbà tó ń gbó ère wọn, ṣé wọ́n mú gbogbo òkú yẹn jáde? Ilé òrìṣà kọ́lẹ̀ tí lọ́ ń ṣèjúbà. Ilé òrìṣà kọ́lẹ̀ tí lọ́ ń ṣèjúbà. Àwọn pagan kan ló kọ́ Kaaba ni. No, gbàtẹ́ wọn pé gba new vision, kò yẹ kẹ́ lọ sí ilé òrìṣà náà, kò yẹ kẹ́ lọ sí ilé òrìṣà. No, ẹ ti gba vision tuntun. Ó ṣe wáyé pé bí táwọn olórìṣà ti ń júbà, ibẹ̀ náà lẹ tún lọ. Tẹ wá sọ pé kínní, ẹ wá ń lo bóbò fún wa. Ẹ máa lọ, ẹ lọ lá òkúta, ẹ wá sọ pé àwọn tiwa wọ́n bọ Ọ̀ṣun. Ẹ̀yin lọ, ẹ̀yin bíi 200 èèyàn kí ló, millions of people, ẹ máa lá òkúta yọ kan náà. Ẹ tó máa kó tuberculosis, ẹ tiẹ̀ kíá, ẹ tún máa struggle láti lá òkúta.
Ìyẹn dẹ̀ wà òkè. Ẹ wá ń parọ́ pé Olódùmarè ló command wọn. Àwọn orúbọ fọlódùmarè nínú fà, àwọn òrìṣà ló ń gba irúnmọlẹ̀ náà. Wọ́n lè bọ Ọbàtálá, wọ́n lè bọ Ṣàngó, wọ́n lè bọ Ògún, wọn ò kì í pẹran fọlọ́run. So ẹ tẹ́ ń parọ́, tẹ́ ń pẹran fún yẹn, òun ṣe Olódùmarè. Tó bá jẹ́ pé Ọlọ́run táwọn bàbá ti wá mọ̀ kò ń gbẹran, kò ń gbà kankan, wọn ò ń pẹran fún, báwo ló ṣe wá ń gbẹran nínú Quran? So which is Olódùmarè ti di nǹkan it's not. Ifá dẹ̀ sọ pé ọba tí ò pé méjì ni Olódùmarè nìkan lọ́ba kò pé méjì. So tó bá ti ń gba àgbò nínú Quran, jẹ́ pé ó ti pé méjì nìyẹn dẹ́. So that mean pé ẹ ṣe mistake, ẹ̀yin lẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń pè lọ́lọ́run. O ò lè lọ sọ́dọ̀ babaláwo kó sọ pé kó lọ rúbọ fọ́lọ́run. Kò sí nǹkan tó ń jọ wọn ò rúbọ fọ́lọ́dùmarè. Olódùmarè ò ní place of worship. Olódùmarè ò lójúbọ, kò níbi tó kò nílé. Tó bá lọ sílé ìjùbà, Olódùmarè ò nílé pé ẹ ṣọ́ọ̀ṣì o, ilé Ọlọ́run, irọ́ ni gbogbo ẹ̀. Ibi tó Olódùmarè ń gbé, àjùlé ìkíni ilé ẹ̀. Ifá dẹ̀ ló ròyìn ẹ̀ fún wa. So Koran ṣẹ̀ṣẹ̀, ìgbà wo ni Koran dé lu wa? Ìgbà wo ni Islam dé? So orúkọ wo làwọn bàbá wa ń pè kí Islam tó dé? Ó ṣe máa jẹ́ pé the same person táwọn olórìṣà ń bọ yẹn, òun lẹ́yìn wá ń pè tẹ́ wá sọ pé òun ló kọ Quran, tó dẹ̀ jẹ́ pé ìwà tó ń wù kò bá wà àwọn olórìṣà. Ẹ̀ ṣe fàwọn olórìṣà lẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn, kẹ́yìn dẹ̀ máa sin Allah yín. Ẹ fọ olórìṣà lẹ̀ pẹ̀lú Ọlọ́run tí wọ́n nà án, kẹ́ẹ̀dẹ̀ máa sin Allah bọ̀, kẹ́ máa tọ́ra yín jẹ, kẹ́ máa wá parọ́ pé Ọlọ́run ló sọ̀rọ̀ nu Quran. We are no longer accepting this shit, man. That's a lie. You guys are lying. You are doing syncretism. You are doing syncretism, man. You can't just be lying to us. Leave Olódùmarè and the Irúnmọlẹ̀ together with what nǹkan tó Olódùmarè give. Ifá ti ilé Olódùmarè rọ̀ wá sí òde ayé ni àjùlé ikin. Leave them for what they believe, and you going to, you are a slave of ẹrú lẹ́yìn. Ẹ lọ́ máa ṣe ẹrú Allah yín à ń fi àwọn ọmọ Olódùmarè lẹ̀ kí wọ́n sin nǹkan tó Olódùmarè fẹ́ nìyẹn. Wọ́n á ní Olódùmarè ọba tẹ́lílẹ́gílẹ́gẹ́ tó farí sagbèjì omi, ẹni tó fi orísun agbèjì omi. So wàá ti rí pé Olódùmarè ní kankan ṣe pẹ̀lú omi. So Olódùmarè ti yín tó kórìíra omi, tó kórìíra lókun, kì í ṣe Olódùmarè títí wa, kì í ṣe Ọlọ́run tàwọn baba ńlá wa. Ẹni oríkì ẹ̀ nìyẹn, ọba tó tẹ́ àbí ṣé wọ́n kí Allah kó tẹ́nilẹ́gẹ́ forí sagbèjì omi ni? Allah sky ni Allah ń gbé, seventh heaven. Olódùmarè ń gbé nínú ní ọ̀run àjùlé, ní ìsàlẹ̀ odò. So báwo náà ṣe jẹ́ kan náà? So tó bá fẹ́ defend Islam ẹ, defend ẹ lórí nǹkan tí Muhammed sọ, kò ń ṣe lórí interpretation tí ò make sense táwọn bàbá wa ti ṣe for about 100 years that does not make sense, tó máa sọ pé ẹ wọ́n ní peace be unto Ànábì mọ́mọ́, ẹ ní kí ìkẹ́ àtìgẹ́ máa, kí ni ìkẹ́ àtìgẹ́ ṣe bá làáfíà mu? Peace be, àwọn Lárúbáwá ní kí àlàáfíà kó máa bá Apostle Muhammed. English Quran ní kàlàáfíà máa bá ẹ̀yìn yìí sí ìkẹ́ àtìgẹ̀. Báwo làlàáfíà àtìkẹ́ àtìgẹ̀, báwo ló ṣe jọra? Báwo ló ṣe jọra? Báwo ló ṣe jọra? Kò jọra náà, kò jọra. Nǹkan tí ò jọra wọn kì í fi wéra. Ẹ má fi nǹkan tí ò jọra wéra wọn mọ́. Kò jọra wọn, kò jọra, kò sí, kò ẹ lè rí Ọlọ́run Olódùmarè nínú Quran. Islam ò sọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè. You can never find it there. Bíbélì ò sọ̀rọ̀ Ọlọ́run Olódùmarè. You can't find. That's why o lè rí àwọn Ọ̀rúnmìlà ń bẹ̀. Ṣùgbọ́n nínú odù Ifá wa complete, wàá rí Ọ̀rúnmìlà, wàá rí Ògún, wàá rí Ṣàngó, wàá rí Ọya, wàá rí wọ́n ní adífá fún Ògún, ó lọ gbàrà nílé Olódùmarè, ẹbọ náà ni kó máa mú ṣe. So that is nǹkan tó Olódùmarè fẹ́ nìyẹn. Ọ̀rúnmìlà ṣàwó lọlé Olódùmarè, ọ̀run wọ́n tún ní ọ̀run. So ṣe fẹ́ change orúkọ yẹn ni? Ọjọ́ kan nìkan wọ́n bá mi pé Olódùmarè ló máa jẹ́ Ọ̀rúnmìlà, pé bá kò ń ṣe bára àgbọn nìrègún. Báwo lẹ ṣe mọ̀ nígbà tó yẹ pé ẹ create, you are stealing the identity of the òrìṣà for the own God now. Ẹ gbogbo oríkì Ọbàtálá ẹ ti kó fún Allah, ẹ kó oríkì Ògún fún, ẹ kó oríkì Ṣàngó fún, oríkì Èṣù, oríkì àwọn olórìṣà òun lẹ lọ́kì fún God yín. That is identity theft, man, because àwọn ṣáwọn àwọn Lárúbáwá moríkì wọn lóríkì ni? Ṣé Lárúbáwá lóríkì? So ẹni oríkì tẹ bá ń kì ní mọ́ṣáláṣí, you steal it from the tradition now. Inú ìṣẹ̀ṣẹ̀ lẹ ti jìnnà. Àwọn olórìṣà dẹ̀ ló ṣe é. Olórìṣà, ibi tẹ kọ́ mọ́ṣáláṣí yìí sí, olórìṣà ló jagun gbàbẹ̀.
Àwọn olórìṣà ló gbalẹ̀ yẹn. Ibi tẹ kọ́ mọ́ṣáláṣí sílẹ̀ ní, àwọn ẹlẹ́bọ ló ṣe ló gbà á. Ilẹ̀ wo? Àtìgbà tí wọ́n ti gbé Islam dé, ilẹ̀ wo lẹ fi Koran gbà? Extension wo lẹ fi Alukuran gbà? Extension wo lẹ fi Alukuran gbà? No, extension wo lẹ fi Alukuran gbà? Kí lẹ fi gbà? Àwọn olórìṣà ló gbalẹ̀ yẹn náà. Àwọn olórìṣà ló gba gbogbo ilẹ̀. Àwọn ẹlẹ́bọ yẹn ló gba ẹbọ wọn yẹn tẹ̀ ní wọ́n fi gba gbogbo ẹ̀. Ẹbọ yẹn náà fi gbà á. So tẹ́lẹ̀ bá lóun fẹ́ dákẹ́ fún yín, ẹ má máa tìyàn láti sọ̀rọ̀. Ó ń ṣe program, ó dẹ̀ ní o fẹ́ kí àwọn ẹlẹ́bọ yẹn kọ́ challenge ẹ. Mo dẹ̀ comment síbẹ̀ pé the Olódùmarè you are talking was actually revealed by Ifá. Ó dẹ̀ block me. So that you don't want to be truthful, you want to be truthful, then you want to deceive people online. O fẹ́ máa tàn àwọn èèyàn jẹ nìyẹn náà. Show me the Quran. No, not in Yoruba Quran now that was translated. That is syncretism. That translation is syncretism. Give me the original verse and call an Arab man that what is the meaning of Ọlọ́run. That they will tell you they don't know the meaning. They don't know what is it. And if you call an Arab man, mo wà ní group àwọn Jew, mo kó àwọn youth lọ. Ìkan ńlá sọ pé Olódùmarè, wọ́n gbé kúrò ńbẹ̀ ni. Wọ́n ní no, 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 no. Wọ́n ní àwọn òkan ní kí even àwọn Jew gan ò accept Allah as their own God. So nígbà táwọn Jew, àwọn ọmọ ìyá yín nìyẹn o, Jew wọn ò accept Allah gẹ́gẹ́ bí God tàwọn. Christian sọ pé Allah ò kì í ṣe God tàwọn. Báwo ni Allah ṣe máa wá sílẹ̀ wa? Àwọn tó ń jọ bẹ̀rẹ̀ nìyẹn o, tó ń jọ bẹ̀rẹ̀ láti orísun kan náà. Christian, Islam, ọmọ bàbá kan nìyí o. Jew ò accept Allah pé Allah, àwọn Jew dọ̀là wọn accept pé Allah ní ọgbọ́n, because àwọn Jew ò lè kọ́ synagogue sí ká, wọn ò lè kọ́ synagogue sí Mecca. They can't. Àwọn Jew ò lè kọ́ synagogue sí Mecca náà. Tó bá jẹ́ pé kankan náà ni, ó yẹ káwọn Jew, ó yẹ káwọn náà lè máa wá, ó yẹ kó lè kọ́ synagogue wọn sí Mecca. So àwọn Christian, wọn ò lè kọ́ church síbẹ̀. Christian sọ pé Allah, wọ́n ní kò ń ṣe, it's not the God of Israel. Àwọn Jew ní Allah ò kì í ṣe God of Israel. Báwo ni Allah ṣe wá di Olódùmarè tàwọn baba ńlá, tó wá jẹ́ Olódùmarè onífá? Àbó wọn túmọ̀ Olódùmarè ni? Ẹni tó lodù ló ń jẹ́ bẹ́ẹ̀. Odù yẹn, Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣálà nífá ni? Ṣé Allah nífá? Dábì lóhùn. Ṣé Allah ní Ifá? Tó bá fẹ́ defend Islam ẹ, defend ẹ according to Prophet Muhammad narration, not according to the syncretism tẹ́ ẹ ṣe, tẹ́ fẹ́ fi kó bá tradition wa, kẹ́ máa parọ́ fún wa bọ́lọ́run ló ń sọ̀rọ̀ nínú Quran. Ọlọ́run ló ń sọ̀rọ̀ bọ́lọ́run ti sọ̀rọ̀ nínú Quran. Nínú tradition wa, Olódùmarè doesn't speak verbally. Olódùmarè only speak through the odù 16. Nípa ọ̀rọ̀ Ọ̀rúnmìlà lè lògbùfọ̀ Ọlọ́run títí wa. Ọ̀rúnmìlà ló máa interpret ohun Olódùmarè. Only Ọ̀rúnmìlà can interpret the voice of Olódùmarè, period. Kò sí anybody else on this earth. Ọ̀rúnmìlà nìkan ṣoṣo. Ọ̀rúnmìlà ló sọ pé ẹnìkan jẹ́ Ọlọ́run. Ifá ló sọ pé ọba bí Ọlọ́run kò sí, kò sí inú Quran. Ọ̀rúnmìlà ló sọ pé Ọlọ́run ẹlẹ́dàá ni aṣẹ̀dá gbogbo èdè yẹn, èdè Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà nìkan dẹ̀ ló interpret ohun ẹ̀. Muhammed ò lè interpret ohun ẹ̀. So syncretism lẹ́ ń ṣe, torí àwọn oníṣẹ̀ṣe wọn ò bá yín claim Allah. Àbó ti gbọ́ rí tó níṣẹ̀ṣe kọ̀ọ̀kan sọ pé ṣé wọ́n claim Allah? Gbogbo orúkọ 79 tá Allah ń jẹ́, o ò lè délé ìjùbà oníṣẹ̀ṣe kọ́ máa pè é Mojidi àbí anything. Ẹ̀yin lẹ̀ ń sọ pé ilẹ̀ superior. You guys claim to be superior. Ẹ̀ dẹ̀ ń jí nǹkan àwọn tẹ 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 kínní tẹ ṣe. Ẹni tó bá superior ò kì í jí nǹkan ẹni tó bá inferior náà. O ò lè róníṣẹ̀ṣe kankan kó máa pe, kó pe, kó lọ sílé ìjùbà, kó lọ máa júbà, kó lọ máa júbà, kó lọ máa júbà, kó máa júbà orúkọ 99 names Allah. Ẹ̀yin lẹ máa kọ orin tẹ máa gbogbo orúkọ kí tí kan oríkì ọba alúayé ẹ̀ kí. Nígbà tẹ ti kí gbogbo oríkì òrìṣà tẹ ti fẹ́ lòmíì, àwọn tó wá ní nǹkan ẹ̀ wá ní irọ́ ni wọ́n ń pa pé kì í ṣe tiwọn mọ́. Ṣé àṣà yẹn wá láti ilẹ̀ Lárúbáwá? That is the question we are asking you. Ṣó wá láti ilẹ̀ Lárúbáwá? Ṣó wá láti ilẹ̀ Lárúbáwá? Ṣé ó wá láti ilẹ̀ Lárúbáwá? Ṣé Lárúbáwá lóríkì? Ṣé ó lóríkì? Àwọn orúmọlẹ̀ ló lóríkì, àwọn dẹ̀ ló fi kọ́ṣọ́ oríkì fún wa. Ẹ lè Ògún onílé kángun kọ̀ọ̀gùn òkè ọ̀run.
Ṣàngó, iná lójú, iná lẹ́nu, àjàwówó oníbọ̀ ọ̀run. Gbogbo oríkì yẹn lẹ ti kó fún Allah pátápátá, títí kan oríkì Ọ̀ṣun, oore yèyé ẹni àlàdà kiri ṣoore. Gbogbo oríkì yẹn pátá lẹ kó, oríkì Ọya, gbogbo ẹ̀ lẹ kó pọ̀ tẹ̀sọ́ ti di Allah. Ìran Allah ò lóríkì. Ṣéun jàre? Ìran Allah ò lóríkì, wọ́n lóríkì ní ìran Allah, kò sóríkì ń bẹ̀. Ẹni oríkì tẹ bá kì ní mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì, babaláwo ló ti ṣiṣẹ́ yẹn, àwọn olórìṣà ló ṣe é. So tẹ bá mọ̀ pé ẹ fẹ́ràn òrìṣà mọ́, stop using everything they created for your religion. Ẹ má dẹ̀ sọ èdè ọ̀pẹ̀ mọ́. Èdè ọ̀pẹ̀ là ń fọ̀ yìí o, èdè ọ̀pẹ̀ ni èdè ọ̀pẹ̀. Ẹ má sọ èdè ọ̀pẹ̀ mọ́. Ẹ má jẹ̀bà, má jẹ̀yàn, àwọn olórìṣà ló ṣe gbogbo ẹ̀. Ẹ̀bà, iyán, gbogbo ẹ̀, àwọn ló ṣe é. Ẹ má jẹ oúnjẹ wọn mọ́. Ẹ má jẹ oúnjẹ ilẹ̀ Lárúbáwá, ká mọ̀ pé ẹ ti sọnù. Mi sọ jù bẹ́ẹ̀ yẹn lọ jàre. Ẹ ṣé.